بسم الله الرحمن الرحيم. قل لو كان البحر مدادا لكلمات ربي
Ẹ dákun tó lọ́dọ̀, ẹ dákun, ẹ dákun.
لنفد البحر قبل أن تنفد كلمات ربي.
Àwọn bàbá náà yọ̀ǹda wa kọ́lọ́wọ́ bí aláàbò ẹ̀ka àwọn ẹlẹ́ka jòkó. Wọ́n ní ká sọ ọba ilẹ̀ wọn náà yọ̀ǹda gbogbo wa táwọn lẹ́yìn ìjòkó tẹ́lẹ̀, wọ́n ní ká jòkó.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
Wọ́n ní ẹ jòkó. Bàbá yìí ò ní méjì kó wọn lágídí. Àwọn ẹgbẹ́ àwọn òbí fún àwọn ní òjòkó.
واحد. ومن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا.
Ẹ wá jókòó, ẹ wá jókòó báyìí. Ajé tó ẹ wá jókòó báyìí, ẹ wá jókòó. Ẹ dákun, ẹ jókòó.
أحدا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Òṣòro wí, ẹjá jọ wí.
بسم الله الرحمن الرحيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله.
Ìlọrin làwọ̀ ẹjá wí.
ولا إله إلا الله والله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. الله أكبر. والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
Allahu akbar.
الله أكبر. والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára ẹ̀ kó rákò sọ pé Allahu akbar.
الله أكبر.
Àwí dáadáa tó.
الله أكبر.
Bàbá wa lánàá sàkámà
رحمه الله تعالى رحمة واسعة.
tí mo gbapò fún. Tí a bá wí gbólóhùn ilẹ̀ kíní lẹ́ẹ̀kejì, wọ́n á ní gbogbo ẹni tí ó bá wí ẹlẹ́ẹ̀kẹta tó mọ̀ pé nǹkan kan bẹ nínú ọkàn òun àbí lára òun tí ń jẹ́ bànújẹ́ ọkàn òun àbí tí ń jẹ́ àárẹ̀ lára òun, wọ́n á ní ká wí gbólóhùn ni, ká pariwo Ọlọ́run, ká yanu dáadáa, ká wá mi gbogbo ara wọn. Ní gbogbo tí ń jẹ́ bànújẹ́ àti tí ń jẹ́ àárẹ̀, wọ́n ní yóò rẹ̀ dálẹ̀ lẹ́kan, ká sọ pé Allahu Akbar.
الله أكبر النبي محمد.
Dákun, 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 dákun.
وكتابه ومقيلا.
Tí bá ti rán ọdá kúmọ̀ lọ yẹn torí àsìkò. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹjá tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Kájọ́ pé mẹ́ta, AlhamduliLlahi rabbil alamin. Ìdúró mi níhìn lónìí wá sí òtọ́ sí mi. Torí pé bàbá yìí ìríru wọn rí. Bàbá tó já sí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá bàbá yìí, wọn ò tara ẹnìkan lọ́ta, ara rú gbogbo wa yìí tí wọ́n ń sàpọ́nlé fún ni wọ́n fi lọ́ta.
Allahu akbar.
Wọn ò dọ́ta ni. Àwọn tó ní ẹni tí ò níyì tí wọ́n sì bu iyì kún lójú àwọn ọ̀tá rẹ̀ náà ni wọ́n dọ̀tá ìtòun sí.
La ilaha illallah.
Yìí sì ń padà bọ̀ wá bẹ̀. Àmọ́ mo kí n kọ́kọ́ kí bàbá wa lọ́fà. Séwù ni ẹ bá ń ṣe? Ẹ bá wí bẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ bá wí lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ bá pọn yín lé, ó pọn rẹ̀ lé. Á ń bèlé àpọ́nlé tẹ́ ẹ sí bọ́wà yìí ti pọ̀ jù. Níjọ́ kan mo sin ẹnìkan lọ fà. Ó kàn pè mí pé dákúnjájọ sí rí lọ́fà yìí mọ̀ pé ojú agbo ní lọ. Èmi bá wọ aṣọ kan jáńpé báyìí. Nígbà tí yọ sójú agbo, ojú agbo ń kún tó agbo yìí. Bàbá ọlọ́fà ló wà mẹ́. Ìyìn tètè mọ̀ páwọn ni. Mo ṣe yọ ọlọ́kẹ̀kẹ́ báyìí tí wọ́n rí mi báyìí, èmi ni wọ́n ń kí, wọ́n kò mọ̀ pé mo bẹ́ nìkan wáyìí. Wọ́n àkẹ́rọ̀ tó lámọ́ sí wọ́n ní ẹ̀yẹ làwa mọ̀, àwọn òmò ń tọ̀ ẹ̀yẹ tó kọjá. Kẹ́mi wá kí mọ́kàn wọ́n kí yín lónìí, ìmọ̀ ara mi. A ń bèlé ẹ ti ń sàpẹ́lú wa lọ́jọ́ tó ti pẹ́, ìní lọ́bẹ̀ lónìí. Bàbá mo kí yín, Ọlọ́run bá sàlékún ẹ̀mí gígùn fún yín. Ẹ dá gbogbo ẹ̀yin bàbá wa, àyè nígbà mi dárúkọ yín lọ́kọ̀ọ̀kan mọ̀sẹ́jú wọlé. Bàbá Adáyàngiri, mo kí yín, mo kí ti bàbá wa ní Raisul Muqaddamin àti bàbá wa Dr. Dasuki. Ẹ dákun, ẹ jẹ́ fi kí gbogbo ẹ̀yin bàbá àti bàbá Khalifa oníkan. Ẹ dákun tó tọ́lọ́ ẹ̀ bá gbà bẹ́ẹ̀, ẹ máa pé mi sọmọ bẹ́ẹ̀. Mo wá kí bàbá ya Sattar, mo kí yín, ọlọ́ba kí yín. Wọ́n wá kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀tọ̀ kúrò èèyàn àtàwọn atájọ jẹ́ àbítẹ́ já sáájú mi. Gbogbo ẹ̀yin elétò, gbogbo ẹ̀yin bàbá wa ní tẹ́jẹ́ mọ̀dárísù láti rí bàbá wa Amidul Mahad. Ó fi kárí gbogbo tí ń jẹ́ ọmọ kí ó pátápátá akíra pé assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wá sí mi ó pín sí mẹ́ta.
Bàbá Sákísà láti Markaz wọ́n kí yín wẹ̀ káàbọ̀.
Jazakumullahu khair. Kí n tó wọnú wá sí, mo kí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin. Ẹ dákun, ẹ bá ń gbé lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń gbé lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run mọ́ bọ́lá wọn jẹ́, bá sàrí pọ́n àlàáfíà ara fún wọn, bá rọ wọn lójú, mọ́dé tó mú wọn lọ́wọ́, tílé àti tòde. Ọlọ́run mọ́ sábà wà pẹ̀lú wọn. Wala la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ jẹ́ n wọlé pẹ̀lú àyà yìí. Ọmọ kéwà fàgbà àṣà kan máa pọ̀ tí wọ́n lálàá. Yìí tó kọ́kọ́ pamẹ́lẹ́kún yọ ti bàbá yìí nù. Mo á wò pé gbogbo àwọn tí mo fi sasọ ni wọ́n ń kù láyé. Ìjẹ́ lónìí ti bàbá wo onírin, bàbá Idris onírin. Ìgbà wo ni ti bàbá Yáyá Adábàtà? Bàbá ń jáwó lọ́rọ̀ bá sàlékún àlàáfíà ara fún wa. Bàbá ìmáàmù àgbà ń tàwọn ọ̀rọ̀ bá sàlékún àlàáfíà ara fún wa. Ìmáàmù àgbà ní Ìnísà, ìgbà wọn ní tí wọ́n àtàwọn bẹ́ẹ̀ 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 lọ lọ́yọ̀ọ́ nìbàdàn. Àwọn tí mo lérò pé yóò máa jẹ́ aṣọ òbúra mi lọ́lọ́run gbà.
Ó wá jẹ́ ń sun ẹkún àti fẹ́. Àwọn jẹ́mọ́ yìí wá ń sọ pé àkàrà ẹ dákun ìsìnkú díẹ̀ sẹ́mi wá ní ìrí mú mọ́ra ni. Kọ́lọ́n kó mọ́sà bá ń ṣe ní kí wọ́n sunkún lójú àgbò yìí lónìí. Inú àwọn tí wọ́n ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run, tí wọ́n á síra láyọ̀, wọ́n gun òkè tó ju sánmà lọ, wọ́n gun òkè tó yọ̀ ju kúnmú lọ, wọ́n sì rí igun nírọ̀rùn.
Allah.
Inú orú wọn lọ́lọ́run ọba ròyìn fún Ànábì Muhammad wípé minal mu'minina rijalun sadaqu ma ahadullahu alayhi mabọ̀.
ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Ọlọ́run dá ayé dọ́kùnrin ó dóbìnrin, nínú ọkùnrin àmọ́ wá róbìnrin, nínú obìnrin àmọ́ rọ́kùnrin, nínú ọkùnrin á tún máa ráwọn èèyàn yí èèyàn tó jọ́kùnrin. Lọ́lọ́run ní sọ fún ọbẹ̀ èèyàn nàná ẹ̀ fún wa wípé
من المؤمنين رجال.
àwọn tá a pè ní mùmí ní akí èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n níwájú Ọlọ́run. Ọlọ́run wá tún sọ fún wa pé nínú wọn àwọn èèyàn yí èèyàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Máa bọ̀ torí àsìkò tí lọ yìí. Àdéhùn tí wọ́n gbà pẹ̀lú Ọlọ́run, wọ́n sì mú ṣẹ, wọ́n lò ó, wọ́n fi sí ráráyọ̀ níbẹ̀ nínú wọn.
ومنهم من قضى نحبه.
Ìwọ́n bẹ nínú àwọn tí wọ́n gbà àdéhùn ni wọ́n lò ó fá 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 fáwọn òjò sú àwọn.
ومنهم
Mọ́lá Yusufu láyé àfàgbà sàkámà, àwọn kan bẹ tí wọ́n gbé àdéhùn lójú ayé wọn náà wọ́n sì padà. Àwọn kan bẹ tí wọn ò gbé àdéhùn lójú ayé àfàgbà, wọ́n sì padà gbé àdéhùn. Bẹ́ẹ̀ náà ní láyé bàbá tàná, ń bẹ nínú àwọn tí wọ́n gbé àdéhùn tí wọ́n dúró dáadáa pẹ̀lú Ọlọ́run.
ومنهم من قضى نحبه.
Àwọn ní àwọn kan bẹ nínú wọn, nínú àwọn tí wọ́n gbàdéhùn tí wọ́n padà padà, àwọn kan bẹ tí jẹ́ pé wọn ò gbàdéhùn tẹ́lẹ̀, wọ́n padà gbàdéhùn pẹ̀lú Ọlọ́run.
ومنهم من ينتظر. ومنهم من قضى نحبه.
Lẹ́nu gbàtẹ́mi náà dérí ipò yìí, ń bẹ nínú àwọn tí wọ́n gbàdéhùn látọ̀dọ̀ àfáàgbà, wọ́n gbàdéhùn lọ́dọ̀ àwọn tàná, wọ́n tún wá gbàdéhùn lérí tèmi bí wọ́n ti wá gbàdéhùn ní náà.
ومنهم ينتظر.
Máa kọ́dọ̀.
ومنهم من قضى نحبه.
Máa kíyèsí tọ́lọ́. Ibẹ̀ nínú wọn tó jẹ́ pé wọ́n lo ìsẹ̀mí wọn lérí pé àníṣẹ́ lérí àdéhùn tá a ti rà ní yí ẹsẹ̀ padà, wọ́n sì padà kú sírí ẹ̀. Wọ́n mi ní ọ̀hún máa. Ètò wọn bẹ nínú wọn tó yẹ pé wọ́n tún retí Ọlọ́run pé lérí àdéhùn táwọn ṣe iṣẹ́ ibẹ̀ náà làwọn kù sí.
وما بدلوا تبديلا.
Bá dà Ìtẹ́ ìbá ṣe ló gbà, bí ẹ bá ṣe eré yóò gbà rí, bí ẹ bá ṣe kàyókù yóò gbà. Ọ̀rẹ́ bàbá yìí ò lọ́ta fúnra wọn, bàbá yìí ta ọrẹ, ó bù háyà. Bí wọ́n ṣe ń tọrẹ tó, wọ́n ń tọrẹ owó, wọ́n ń tọrẹ ipò, wọ́n ń tọrẹ iyì, wọ́n ń tọrẹ àṣẹ. Tábàárẹ̀ ni gbọ́lọ́wà olóhùn wa ni pàdé wa ní sákúlà ní Kùránì lónìí, akéwì Kùránì fún wa. Ó sì kí Alkùránì tán, wọ́n ní lágbàáyé mówó Alkùránì wa 50,000, wọ́n sì jù sí lápò, wọn ní máa lọ rí 200,000, 200,000.
من المؤمنين رجال
Wà níyọ Ọlọ́run, wà níyọ náà ìkámìl.
صدقوا ما عاهدوا الله عليه. ومنهم من قضى نحبه. ومنهم
Ìlọrin láwọ̀ ẹgbẹ́ ké wọ́n máa bá dà lọ. Bàbá ìmọ̀mọ́ àgbà ní náà lẹ́nìkan wà yẹnu sùn títí tó pè ní kèfèrí. Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Allahumma Annabi Muhammad ani Allahumma adi qaumi fa innahu la ya'lamun.
Mùsùlùmí lórí ilẹ̀ mọ́ ni ẹ̀ sáà bá jẹ́ kẹfẹ́.
Tí bàbá ìmọ̀mọ́ àgbà bẹ́ẹ̀ jẹ́ kèfèrí, ajẹ́pọ̀ kò sí mùsùlùmí ó lé ilẹ̀ mọ́. Apèyàn ní ìmọ̀mù tí ń kírun láti bí tí ò díngbà kan, ń kírun jímà tí ò díngbà kan, ọmọ pé ní kèfèrí. Ọmọ pé tọ́ bá ti pèyàn kèfèrí tí ò jẹ́ kèfèrí mọ̀ wọ́n kèfèrí.
من المؤمنين رجال صدقوا
Ah, ṣé èsì máa pẹ́?
عاهدوا الله عليه ومنهم من قضى نحبه.
Ẹjá jọ gbalada wà mí ní ọ̀ máa yà lẹ́nu wà máa bá dànù. Tí túnmọ̀ sí pé inú àwọn kan máa dùn wípé bàbá ìmọ̀mọ̀ wọn kò láyé, tani ò ní kò láyé. Wàsáwà lè mọ́ọ̀tù bayna lè khaliqi tura wa kulluhum ra'inu lil fana'i.
وسوى الموت
Bayna lè khaliqi sọ̀rọ̀.
وسوى الموت بين الخلق ترى.
Ẹlẹ́pẹ̀ẹ́ bá pariwo Ọlọ́run.
فإنهم
Ra'inu lil fana'i. Tani ò ní kú? Wàsáwà lè mọ́ọ̀tù, ọlọ́wà yóò kú, ọlọ́lá yóò kú, abipò yóò kú, olòṣì yóò kú, tálíkà yóò kú, èèyàn yẹpẹrẹ yóò kú, abipò yóò kú, ẹni gómìnà yóò kú, pírẹsidẹ̀ntì yóò kú, àfọ́ yóò kú, gbogbo ẹni tí ń bẹ láyé yóò kú láyé.
وسوى الموت بين الخلق ترى. فإنهم
Ra'inu lil fana'i. Àwọn Yorùbá wọ́n ní àwáyé kú òsí. Àbí ẹ̀kọ́ ni wọ́n ní àwáyé kú òsí. Tálẹ́ni tí ń bẹ láyé tí ò ní kú? Bí bàbá ṣe kú tọ́ ń yọ wọn ni wọ́n ló kú jọba.
وسوى الموت بين الخلق ترى فإنهم
Ra'inu lil fana'i. Torí àsìkò yẹ wá lọ bí àwọn ọlọ́mọ kéwú táàmù ìyàfá wa má nínú ẹni tí a sọ̀pá àfáà ni bàbá sọ pé wà líyí ọlọ́ ni wọ́n, sọ pé àfáà tó gbé àfáà mi ni wọ́n. Àmọ́ lọ́dọ̀ bàbá sí ọmọ, ọmọ náà lọ́mọ ọmọ jẹ ẹ̀ sì pariwo Ọlọ́run. Bàbá ìmáàmù Ọ̀fà, bí wọ́n ṣe jẹ́ àfáà àgbà tó yìí, wọ́n tún láàfáà abẹ́ láàfáà nìsà. Bí wọ́n náà bá láàfáà sọ pé Allahu Akbar. Bí bàbá ṣe jẹ́ àfáà tó ní, wọ́n tún láàfáà, wọ́n wá síra pẹ̀lú àfáà wọn. Ìsọ ti gbà tí wọ́n fi ń kéwú. Mo lè wà láyé ńgbà náà kí máma tọrọ ojú ọmọ kékeré lọ sí fi ń wo méjì sí. Àbí ẹ Yorùbá náà Muhammad lọ́rọ̀, ẹ Yorùbá náà bí ní jẹ́ ń túnà sí ara mi díẹ̀ lónìí ní èso ọmọ 60 years. Ọkàn wò bí ẹ̀yìn dá irun gbọ̀n mi ni. Ẹ pariwo Ọlọ́run. Sọ pé wàlámú ara sáhásán.
ولم أرى شخصا آتاه الله شأنه.
Wáyù sí ní dùnmàjídá kòláhó lè mọ̀rọ̀ bí i.
ويسند مجدا كله لمربه.
Èmi mo sọ bẹ́ẹ̀, mo wọ ayé fáá, mo wá wo gbogbo ọmọ kéwú ayé àti bàbá Àjìnkù.
ولو أرى شخصا آتاه الله شأنه.
Mo wò nínú àwọn abipò ayé, mo wò nínú àwọn olóṣèlú ayé tọ́lọ ń bùn ní ipò tó bùn lọ́lá.
ولو أرى شخصا آتاه الله شأنه.
Pẹ́pẹ́ gbogbo ohun tí èèyàn máa ń sọ pé èèyàn ń wá láyé lọ́lọ́run ti fún un mọ́bọ̀.
ويسند مجدا
Kúláhó lè mọ̀rọ̀ bí. Gbogbo báwọn ṣe ní ó tóbi tó ní yóò wá sọ kalẹ̀ tó bá ti rí àfá rẹ̀, yóò wá gbé gbogbo ẹ̀, yóò wá gbé fún àfá rẹ̀. Bàbá ìmọ̀mọ́ àgbà, nígbà tá a fẹ́ ṣe 30 years anniversary remembrance àfá àgbà, wọ́n á pe gbogbo ọmọ kéwú tí ń bẹ káàkiri gbogbo àgbáláyé, gbogbo wọn á pé bàbá ìmọ̀mọ́ àgbà ni wọ́n á sọ pé wọ́n nígbà táwọn jàmáà bu iye tí wọ́n dá tán, bàbá wọn ni ẹ má dá nǹkan kan pẹ̀lú gbogbo tánà ìgbé.
ولو أرى شخصا
Ẹ bá ń sẹ́lẹ̀ ní.
الله شأنه.
Mo fẹ́ sọ ìtẹ́ ṣe fún àwọn àgbà, mo fẹ́ sọ ìtẹ́ ṣe fún àlífà tàná, mo ti fẹ́ ṣe tó sọ fẹ́mi náà lónìí.
ولم
Wọ́n padà sẹ́yìn mọ́.
أعز الله شأنه ويسند
Màjídá ẹnẹ̀fọ́ kúlà ó lè mọ̀rọ̀ bí. Ìjọ tí wọ́n wá ń ṣe mítìnì, àyílà wá bá wọn, wọ́n sì kírun. Wọ́n wá ní ké kálukú lọ sálù àlá, gbogbo wọn sálù àlá tán, àlífà sálù àlá tán, gbogbo wọn dúró, wọ́n wá ní kàlífò ṣáájú àwọn làwọn sì làdá ni. Àlífà kọ́ tí wọ́n ní rárá, ẹ̀yin lẹ́ kírun fún wa, èmi sì ní sí làdá ni. Wọ́n wá sì kọ́ ọmọ, àlífà wa kírun jọ náà. Ẹ̀ sì pariwo Ọlọ́run jáde.
الله شأنه.
Ó di bẹ́ẹ̀ ló jẹ mọ́.
ويسند مجدا كله لمربه.
Ìgbà tó wá tún díjọ áfúlà báyìí, bàbá ìmọ̀mù aláwọn làwọn ó ṣe rọ́ ìlú. Gbogbo àwọn èèyàn nígbà tí wọ́n ní rárá, èmi ní ṣe rọ́ ìlú lónìí. Àwọn ni wọ́n wá ṣe rọ́ ìlú ní jòkó hafla talatuna aman. Àwọn náà wá jòkó jọ náà. Ẹ dákun, kéésà àwọn àlífà ni wọ́n kọ́ wọn. Bàbá tó bí àlífà ló kọ́ wọn. Àlífà wá kò láyé tán, ta rò pé tán, àsọ́sẹ́ ìbẹ̀rẹ̀ gan ni. Wọ̀lámú ara sáhásọ́.
أعز الله شأنه.
Báwa wo 30 minutes, 30 minutes.
كله لمربه.
Ìjọ tí wọ́n kọ́kọ́ ṣe màmá kìfẹ́ mi, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, tí bàbá yìí fẹ́ pọ̀. Èmi sì ní tẹ́yìn bá ti ń pọn mi léjú, èyí nílé súnmọ́ wọn. Tó bá ti ń sàpọ́nlé mi wọ́jù, ara mi yóò máa kọ́ ìmọ̀ sá fún wọn. Bàbá ìmọ̀mù tí wọ́n bá ti wá rí mi, wọ́n pè mí. Àfáà mi bólẹ́wà. Jẹ́ wá gbé, mo ní wàásí kan ní yìí ní nǹkan bí yóò ti tó nǹkan bí 23 years. Ẹ ti rántí? Lẹ́yìn yìí, wọ́n á pé kí n máa ṣe wáàsí kí bàbá ìmọ̀mù àgbà kí wọ́n á gbọ́hùn mi nulẹ̀ níbẹ̀. Kí wọ́n níta ní ṣe wáàsí kan ní ọmọ àlífà sàkámà ni. Mo á ní jẹ́ sálámà sí wọn náà. Mo á débẹ̀, wọ́n ní wọ́n bọ̀ wá kí n jòkó. Táìmù sì ti pé.
Rọ́ìlú ti ń pè wá lójú
Rọ́ìlú ti ń pè wá. Ìṣẹ́jú 15 wọ́n è jáde. 30 ìṣẹ́jú wọ́n è jáde. Àwọn èèyàn sọ pé ẹjá máa lọ, mú ní ìní lọ. Wákàtí kan wọ́n jáde. Ẹyọ bá ní Muhammad. La ilaha illallah.
ويسند مجدا كله لمربه.
Ó wá jáde, ipò á ti ní kí àfá yìí, àbíta mo ní ẹlọ lè máa ṣe wà sí ti, èmi ò ní kó yín o. Àfá lára ìdí òpòpò, òun ló pè mí wà síbẹ̀ ìjọ náà, mo pélé àná wọn ni. Òun wá ń bínú pé wá, mọ́ lọ, wọ́n wá sí wà sí wọ́n parí wọ́n wá bá wa. Bàbá wa jáde wọ́n ní, àfá mi, tí ò sí, wọ́n ní akramakumullah, ọlọ́wọ́ bóyin láṣìírí. Àwa sí wá sí kan bẹ́ẹ̀ ni wọ́n ní kí n sálámà sí wọn, ẹ tètè má lọ, wọ́n ti parí sà. Wọ́n ní, subhanallah, subhanallah, yóò dùn wọ́n, yóò dùn wọ́n, yóò dùn wọ́n, yóò dùn wọ́n, yóò dùn wọ́n. Àsìfẹ́ ká ṣẹ̀ wọ́n, a ti ṣẹ̀ wọ́n, a ti ṣẹ̀ wọ́n, àfá mi. Wọ́n wá tẹnu mọ́ ó tó ṣẹ́jú 15. Dákun ní sùúrù. Wọ́n ní, ẹ dákun, tó bá ti dijọ́ mi, tó bá ti jẹ́ ẹ̀yin, tẹ́ ẹ bá ti bèèrè mi, tẹ́ ẹ bá ti lò ṣẹ́jú 5 tí dìde, tí jáde, mo yọ̀ǹda yẹn máa lọ́ntí. Ọ̀nà jìn, ọ̀nà jìn mọ́lá Yusufu. Wọ́n ní tẹ̀mí àti ní 30 tọ̀mbùlà wa 10,000 náírà. Láà 20. Wọ́n kọ́kọ́ wíyàn ni. Wọ́n ní láà 20,000 náírà. Wà kó wa, wọ́n ní ẹ má bínú, ẹ dákun. Mo tó tún sọ lẹ́ẹ̀kan sí, tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ lò ṣẹ́jú 15, tí ìbá ti já, tó bá ti jẹ́ ẹ̀yin, mo yọ̀ǹda yẹn máa lọ. Ó di mélòó jẹ́ mọ́? Ààyè mọ́ yẹrẹ mọ́. Ó di mẹ́rin.
Wọ́n tún kú bẹ́ẹ̀ jẹ́ ń fọ àwọn kan. Gbogbo alájọ wà nílé kéwú níjọ́ tán fẹ́ fi ilé kéwú tí wọ́n sẹ̀ parí lélẹ̀. Níjọ́ tí wọ́n á parí ẹ̀, gbogbo yín náà lẹ máa rà tí wọ́n dá ní ojú agbóúnjọ òun tán ní ìjókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn. Níjọ́ tí wọ́n á parí rẹ̀, akírun àsùbá tán tí mo kọ́ àwọn kírun náà. Wọ́n á sùn lérí bẹ́ẹ̀dì pé kí n máa sinmi. Nǹkan rí fóònù, bàbá ìmáàmù. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Musari rọ̀bọ̀kú. Afáàmì, wọ́n akramakumullah. Ibo lẹ́wà, mo ní mo wá lé. Ẹyọ jí sí mi, nísìn, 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 nísìn. Ẹ̀yìn wà náà Muhammad. Báwo ni pé ní mo fi sẹ́wà tí ó ti tó?
ويسند مجدا كله لمربه.
Wọ́n ní ẹ̀yin àtàwọn tẹ́ẹjọ jẹ́ ẹ̀yin, àwọn tí wọ́n jẹ́ ẹ̀yin àtàwọn tẹ́yin náà jẹ́ àwọn náà, kẹjẹ́ kan jẹ́ mẹ́ta kẹsì kẹrin wọn. Wọ́n sáré pé àwọn tí mo rí nítòsí, wọ́n yẹ já lọ. Bàbá ìmọ̀ mìíràn àgbà yọjú sáwọn. Á dé yìí tí wọ́n gbóhùn mi lẹ́nu ọ̀nà, wọ́n pàdé mi lẹ́nu ọ̀nà ni. Wọ́n ní wọ́n yẹ já lọ. Sẹ́ni tó lè wa mọ́tò yín bẹ, mo ní bẹ. Wọ́n ní jọ́nà. Wọ́n ní kó máa gbé mọ́tò tẹ̀lé wa, ẹ̀yin ẹ wọlé ẹ jókòó tì mí yà. Àwa jọ gbéra, wọ́n wá ń ṣàlàyé fún lẹ́nu ọ̀nà nínú mọ́tò lójú ọ̀nà wípé ilé kéwú tẹ́ wá bá mi ṣàdúrà fún síńjò ní àti parí ẹ̀. Wọ́n á wò pé àfá ńlá wo ló lè bá mi sí. Wọ́n á rí pé kò sí àfá kan tó tó yín ju àfá mi, àfá ń sàkámà lọ. Mo fẹ́ kẹ́ wá bá mi sí. Wọ́n wá, àwọn lọ lójú ọ̀nà, wọ́n ra mínáràsì, wọ́n ra omi, wọ́n ra pure water, wọ́n ra bisikíìtì. Àwa dọ̀hún, wọ́n ti ránṣẹ́ sí gbogbo tí ń jẹ́ àwọn ọmọ, gbogbo àwọn àfáà ni wọ́n mẹ́yìn lọ́jọ́. Wọ́n wá ń sọ fún ọjọ́ náà wípé àfáà wa gbà ni mo ní wọ́n bá sí àyè. Àwọn làfáà wa níjẹta lánàá àti lónìí, àtọ́lá, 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 àtọ́lá. Ẹ bá bínú pé mo sọ̀rọ̀ yìí o, ìgbọ̀rọ̀ má sọ ni o.
ويسند مجدا كله لمربه.
Wọ́n wá sọ, wọ́n tún tún sọ, wọ́n wá ní ọ̀rọ̀ tí a bá ń tẹnu wọ́n fọ́ ma, à ń sọ fún kó mú sọ́wọ́ sí kó má fi jẹun. Mo tún sọ fún yín pé níjẹta lánàá lónìí, àtọ́lá, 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 àláàfáà mi tójú àfáà wa ń sàkámà lọ. Wọ́n wá fi 50,000 sí mi lápò. Àwọn tí mo tẹ̀lé wọn á fún wọn 10,000. Wọ́n á fún gbogbo ọmọ ní wàràkàtàyìn, wàràkàtàyìn, wàràkàtàyìn. Ẹ yóò wà ní Muhammad sallallahu. Ìjọ Jímọ̀, aago 1 àbọ̀ ti kọjá.
ويسند مجدا كله لمربه.
A ti wà ní tòtù. Wọ́n ní nígbà táwa ṣe tán, wọ́n ní ẹ jẹ́ n wọ mọ́tò kan, mo gbé wọn rárá, èmi ní gbé yín délé báyìí. Wọ́n wá gbé mi délé, àwọn déyànà, mo ní kí wọ́n gbé wọn ní rárá, àwọn wọlé ni. Wọ́n wá wọlé bí táwọn pàtì mọ́tò sí, wọ́n sì wá sọ̀ kalẹ̀. Wọ́n wá kí mi, wọ́n wá yọ̀ǹda mi. Àwọn ọmọ tí ń bọ̀ lọ́nà lẹ́yìn. Wọ́n fi wá sẹ̀ lọ ní kírun jímọ̀ jọ́nà lọ. Ẹ sì pariwo Ọlọ́run. Ọlọ́run tó bá jẹ́ pé gbogbo tí wọ́n ṣe yìí ló kún mi lójú, ló kún àfàgbà lójú, ló kún àwọn eléríire lójú. Ọlọ́run bàbá ìmáàmù, Ọlọ́run bá tún sáré kún kẹ́. Ìjọ tí wọ́n fún ọ ní pósítà, wọ́n kẹ́ pè mí ní èmi tẹ́mi ń ṣe fàájì lọ́wọ́ tí mo kàn wọ́ sọ kan. Wọ́n ní àfáà mi wọlẹ́wà, mo ní mo wà lé, ẹ pàdé mi ní mọ́sálásí ẹ̀bù nísìn. Mo bá débẹ̀, ìdébẹ̀, só ti tó ni, tí ò bá tó ẹ Yorùbá ní Muhammad. Wọ́n ní wọnú mọ́tò nínú kóstà, wọ́n á wọbẹ̀, wọ́n ní oore tọ́lọ̀ ṣe fún wa ni. Wọ́n á wo pé ta ni ó ṣáájú tí ó lọ bá dúpẹ́ fẹ́ni tó sọlé náà fún wa. Wọ́n rí pé àfá gbáǹsà kámọ̀ ní gbogbo rọ̀ pé. Àwa débẹ̀ ìjọ náà lọ́hùn. Ẹni tó wá fún wọn ní dollars. Wọ́n tún wá fún mi, wọ́n tún fún mi nù rẹ̀. Ẹ dákun, ọmọ kéwù wo ní ìṣerú èyí máa ń pa oyin tí wọ́n ní máa sọ àníkú yìí o. Wọ́n gun òkè ìjẹta, wọ́n gun tàná, wọ́n tún gun èmi tòní, wọ́n sì sọ̀ kalẹ̀ dáadáa. Ìwọ ilé àfá rẹ̀, Jọ́wọ́ lọ ti débẹ̀. Àfáà rẹ̀ lọ fi ń tayín lérí social media.
La ilaha illallah.
Níparí, àwọn ọmọ bí tèmi, wa'tasimu bi hablillahi jami'an wala tafarraqu. Níjọ́ nígbà tí bàbá Khalifa ń ṣe tán tí wọ́n kú láyé, wallahi, wọ́n á pè gbogbo àwọn ọmọ àti tí ń bẹ káàkiri káàkiri káàkiri. Wọ́n á pè wá. Wọ́n ní tí ìbá ti sí nlé o, múrí ló kàn.
Wallahi.
Tí wọ́n náà bá sí nlé, ẹni tó tẹ̀lé ló kàn. Ẹni tó tẹ̀lé ò bá sí nlé, ẹni tó tẹ̀lé ló kàn. Tí ò bá sí nlé, ẹ máa tó bẹ́ẹ̀ ṣe dàgbà síra yín, bẹ́ẹ̀ ni ẹ máa tó. Wọ́n wá gbé ìgbálẹ̀ fún wa pé ká dà. Wọ́n ìfẹ́ náà kọ́kọ́ gbé fún, mo tẹ̀ wá rò pé ń rí dájọ́ náà ni. Mo wá ran gangan, ń rí dá, wọ́n gbé fẹ́nì kejì, wọ́n gbé fẹ́nì kẹta, mo rí dá. Wọ́n á ní ká yọ ẹyọ kọ̀ọ̀kan, wọ́n ní á dáadáa, wọ́n ní tọ̀, tẹ́ bá ṣe ráyín lóṣooṣù ọ̀wọ̀ bẹ́ẹ̀ ṣe rí nù. Tẹ́ bá ṣe ráyín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wọ́n kápá yín, wọ́n sì ká yín lẹ́lẹ̀ kan náà. Èmi náà sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ, kò sẹ́ni tí kì í ṣẹra wọn o. A máa ń ṣẹra wa, ẹjá dáríjìra wa. Níparí, ẹ dákun, àfáà ní má báàlù dìníkà láfáwí, wọ́n wá yí padà sí kọ̀lìbíkà. Má báàlù dìníkà tẹ̀rìdọ́ àtúndà nísàhú wàsàwúdù ní ya kàmágìsù lómìnà dáná sí. Gbé fóònù, gbé fóònù. Wọ́n máa yanjú àwọn tó ń.
ترضى أن تدنسه.
Ọlọ́run ní kọlábù.
ما بال دي قلبك.
Wàsàwúdù ní ya ká
وثوب دنياك.
Magisu lómìnà dáná sí. A sẹ́ra wa, tá bá ti sẹ́ra wa, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká gbàgbé rẹ̀. Lápapá jùlọ ní àsìkò sí bẹ́ẹ̀ bá ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí bàbá tó kù láyé, ẹjọ́ parí.
ما بال قلبك ترضى أن تدنسه وثوب دنياك مغسول من الدنس.
Ẹ dákun, bàbá lè díjà lẹ̀ sí láàrin pẹ̀lú àwọn tí wọ́n wù tí ò yé wa, tí ó sì yé àwọn. Ẹ jẹ́ gbàgbé ẹ̀. Àwọn ìyá lè dá wàhálà lẹ̀ sí wa lára tó sì yé wọn tí ò yé wa. Ẹ jẹ́ gbàgbé ẹ̀.
ما بال قلبك ترضى أن تدنسه وثوب دنياك مغسول من الدنس.
Ẹ jẹ́ gbàgbé ẹ̀, ká lè ṣọ̀kan, ká lè jèrè iṣẹ́ tí bàbá yìí ṣe lẹ̀, ká má fi bàá jẹ́. Subhana rabbika.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ká jòkó síbi tá a wà tó lọ lọ́wọ́.
Wọ́n ti lọ.
Ká jòkó síbi tá a wà.
Ọ̀dọ̀ wọn là ń lọ nísìnyí.
Wọ́n ṣàdúrà fún wa nísìnyí.
Àwọn àgbà nù ní wọ́n farabalẹ̀ Ọlọ́run máa tẹ́lẹ̀ sí. Àwọn bàbá wa àgbà ìmáàmù Ọ̀fà. Àgbọ̀ pé àdámọ̀ lọ́wọ́ ẹ̀ àtẹ̀wò.
Ayẹ́tẹ̀wò.
Ọlọ́run bá jẹ́ ẹni mọ̀ pé ojú ọ̀dà tọlọ́run lẹ́nu àwọn àgbàlagbà wọ́n ní láàárọ̀ ọ̀la.
Àmín.
Àwọn bàbá wa Ansarul Islam, àwọn alápàdé láàárọ̀ aago 10. Àlàyé àwọn alápàdé tó bá di ní ìrọ̀lẹ́ ọ̀la, insha Allah, ọba tó ìmọ̀kàsí yìí, àwọn alápàdé ní àyí lọ́túnla yóò máa ṣe bàbá wọn lọ́la ọba lọ́rin lọ́la pé ṣé àwọn ilé ẹ̀kan sí ọjọ́ pé mẹ́ta لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Wọ́n ní gbogbo wa máa bọ̀ wá sí mọ́sálásí jímọ̀ Ní gbangba wájú ilé àwọn ibẹ̀ láti dòkólẹ̀ fìdáwù láago 10 lọ́túnla. Tó bá ti wá pa fìdáwù ń bẹ̀, à ń darí bọ̀ wálé. Abájí káńsà ìtàn níjọ́ Sunday pẹ̀lú òkú Ọlọ́run. Bàbá àmọ́ wọn fà àwọn àna tán fún wa dáadáa. Àmọ́ sẹ́yìn báyìí, wọ́n fẹ́ wá ṣàdúrà lórí gbogbo tí àwọn àgbàlagbà bá wa sọ. Báwo jẹ́ ká rí wọn pẹ́?
Kí microphone lọ sọ́dọ̀ ajá lẹ́sìn bẹ́ẹ̀ òun náà.
Ọlọ́mọsàjọ́ rọrùn fún wọn.
Kó máa lọ síbẹ̀ dàrẹ́tì. Bàbá Adáni Àgèrí lẹ́ẹ̀kan sí ọlọ́ba sáílẹ̀sì.
أتيت فناديت وأين والمحتقر وأين المذل بسلطانه وأين المزكى إذا جميعا فقال مخبر وماتوا جميعا ومات الخبر فيا سعيني أني أناس مضوا أما لك فيما ترى معتبر.
وهيهات يلتئم الزجاج إذا انفأ ويعود شيخ في شباب فؤادي. درجوا كما درج القرون وبينهم فالمرء غير مخلد. فسقوا برابعهم شابي بيضا ليضع من الملك الكريم الأجود. إن المنون هي السبيل فمن يكن لم يرتج برحله فكأنقدي. ما المرء إلا ابن الترى ولو ارتقى أفق السماء بسلم لم يخلد. أفق السماء بسلم لم يخلد.
اللهم صل على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح. صل وسلم على جسده في الأجساد. صل وسلم وبارك على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
Ẹ jọ̀ọ́, kìí ṣe kí n wá ṣe wáàsí ni mo bá wá. Ọkàn bàbá sì lèmi ń gbé. Bàbá náà sì ń gbénú ọkàn mi. Nahnu ruhani halalna jasada. Tí ọba ti rí bàbá àbí tí ọba rí mi, tí ọba náà rí bàbá, àbùkù tó kàn yóò ti lọ pọ̀ jù. Mèsìkí ń bẹ̀rù gẹ́gẹ́ tí màá sọ̀rọ̀ bàbá. Èmi tí ẹ fẹ́ mọ̀ pé nìkan ta ní ń bínú.
Inú tó bá ń bí tó lè confront wa, ọmọ àlè bínú ni.
ما في الحياة بقاء.
Tí ó di tọ́jú wá sí wa kan. Ntẹ́mi kọ́ lára bàbá tí o fẹ́ sí mọ́ yẹ́sẹ̀tà owó kò náà yín, ẹ má bínú, 25,000. Tí mo kọ́ àwọn ajá náà sì ní 15,000. Ẹ má bínú, ẹ̀jọ̀ yóò lọ wí.
ما في الحياة ثبوت، نبني البيوت وحتما تنهار تلك البيوت، يموت كل البرايا، سبحان مولاي يموت، يموت كل البرايا، سبحان من لا يموت.
Mo ti ń ká èmi la ẹ̀ mọ́. Kíní kan bẹ tí ó sì àgbákò ní sí. Ẹni kíni? Jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه.
Orin yẹn ti ṣe àgbákò báyìí.
فملئت من قول البشير سرورا. تالله لو قرأ البشير بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا، لوهبتها ورأيت ذاك يسيرا.
Bàbá Sàkámì. Ǹjẹ́ ọ̀nà mi kú?
صلى الله عليه وسلم.
Bìláàdì kú onímọ̀dé òkú yẹyẹ ni. Wọ́n ní kí ló dé ta ló tún pèrún fún wa? Ta ni òun ó tún pèrún fún wa? Ta ni? Ọ̀rọ̀ wa fẹ́ dàrú, ẹni kan lọ invite wa, ó lè fẹ́ dá nǹkan lẹ̀. Bàbá ní kó pèrún. Ó débi ashhadu anna Muhammad Rasul, kò kẹ́ni sọ̀rọ̀ kan mọ́ ni. Ẹkún ló sọ sí ìfúsùn jọ náà. Orin yẹn ta ni ètò náà kọ́ fún wa? Olùkọ́ ń jẹ́ Bàṣírù, ṣé bíi tiẹ̀ wá ní tiẹ̀ ni?
جاء البشير مبشرا بقدومه.
Orin yẹn bàbá nìkan ni máa kọ́ fún láyé. Wọ́n mú lé ìtù.
فملئت.
Lé ìtù mi.
فملئت من قول البشير سرورا.
Min qawli Bashir mo lé tùsùrù rọ̀. Níbi gbólóhùn bàbá mo wá kún fún dùnú. Tí ẹ bá gbọ́ bàbá tó bá fi lè mi rí bí kò dùn mọ́ ọmọ náà ni. Tàláhì.
تالله لو قنع البشير بموجته.
Bàbá tí a bá fi lè yọnu pé ta ẹ̀jẹ̀ rẹ lẹ̀ ni lọ́wọ́ haptuha.
لوهبتها.
Ó rọ̀ mí lọ́rùn kí n sacrifice fún bàbá.
ورأيت ذاك يسيرا، لوهبتها.
Ẹ mọ̀ ń pa, ẹ mọ̀ ń pa yẹ́yẹ́, ẹ mọ̀ ń pa.
ورأيت ذاك يسيرا.
Ó di jọ́ Sunday kí n tó sọ fún yín. Falmọ́tò yakshifu astarakum. Ikú bàbá rẹ ló mọ nǹkan tó dálẹ̀. Bàbá gbẹ́sẹ̀ lé nǹkan tó pọ̀. Bàbá ti lé ẹlòmíì kú òlu, bàbá ló tẹ̀ mẹ́lẹ̀ pé ẹ̀ka ẹ̀ ẹ̀ka ẹ̀ ẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ̀jọ̀ ẹ̀dá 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 bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ ń tà yànnú ń tà yànnú ń tà yànnú.
تالله لو قنع البشير بموجتي.
Àlùfáà òní kan síbẹ̀ kórìí ni. Ẹjọ ẹfọn ọmọ mi lẹ̀ wá sí wá sí, ẹ dákun. Wọ́n ní wá sọ̀rọ̀ dúpẹ́ kí n máa lọ ní Abdulhamid Goro, ẹ dákun, ẹ dákun, wọ́n ti dá báyẹn kò fọlọ́ mẹ́, ẹ dákun náà bó lọ wí.
لوهبتها ورأيت ذاك يسيرا.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ jọ̀wọ́, èmi ẹni kí n sọ̀rọ̀ dúpẹ́ ni, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ọ̀rọ̀ dúpẹ́ mi sọ. Orin tí mo ń kọ yìí yẹ́sẹ̀tà anthem tí mo ń kọ fún bàbá nù, ẹ mọ́ ẹni tí ń kọ fún wa. Yóò Bashiru.
جاء البشير.
Ẹ bá mi wí nílọrin ni.
مبشرا بقدومه.
Tẹ́ bá fẹ́ lé mi, ẹ dákun, ẹ wí ni.
وملئت من قول البشير سرورا.
Orin tí ó sì àgbákò nù torí bó ta ní màá ké fún wa tàláhì.
تالله لو قنع البشير بموجتي.
Bàbá sàkámà, ẹ̀yin sọ tí ẹ̀ ń sọ tí ẹ̀ ń sọ tí mo wà nílé kí mi lọ́rùn lọ́jọ́ kan nínú ìta àti alẹ́, mo ní sàlámù alaykum bólẹ̀ wà, mo wà lé kí mo ti wà lé yín báyìí 9:30 alẹ́. Wọ́n ní ọkàn mi kàn fa àwọn ni 9:30 tí wàá ní family house wa, òwúrọ̀ àdúgbò wa ń dààmú, wọ́n wá ń sáká, wọ́n wá ń sáká bí ìmọ̀mù lọ́rin ìjọba 9:30. Wọ́n sì kó lọ́dọ̀ mi ní 10:30 alẹ́, wọ́n sì kó àlọ́ ni wọ́n sùn tí ìṣètà rẹ̀ bí ẹja lọ kí bá rẹ̀ o yẹ kí wọ́n wà láàfíà rẹ̀. Jìkọ́ wà mẹ́yẹ ẹ̀tọ́ wá ní ó parí mo lọ wí.
لوهبتها.
Ìkan tó wá ṣẹlẹ̀ jẹ́kúwà akàtí jímọ̀ ní báyìí, mo bá rí àwọn mo náà kí jímọ̀ lọ nínú mo kí mọ́sálá akọ ilé ìjọ náà, wọ́n ní mọ́sálásí náà ní gbà bọ̀. Dr. Dasuki náà tẹ̀lé ẹ, wọ́n ní mọ́sálásí ní gbà bọ̀. Bí mo ṣe ké kútúbà tó wá rí mo àti rí ti bẹ́ẹ̀. Níjọ́ jímọ̀ wọ́n ní ẹ̀ kírun, wọ́n ní mo kírun lọ rìn, mo lọ sí wá yá bàdà kò sí bá àrìn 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 náà ni.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Ọ̀rọ̀ bí a ti bàbá yìí ò lè tú, tọ́wọ́ fẹ́ tú ọ̀nà bẹ̀rẹ̀ yìí sì ní lọ́rùn, tọ́wọ́ wá lè wáyé padà ọtún lè mọ̀ tí rẹ̀.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Èmi fẹ́ dúpẹ́ ni, àmọ́ wọ́n ń kó tíra kankan nísìn. Ẹ̀dá mo wá béèrè kí bóòlù jẹ́, wọ́n ní tíra bàbá ni pé wọ́n ń ta ni wọ́n á lè lọ ní 3,000 àbí mo ẹ́ 3,000 àbí.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́rẹ̀ ní 100,000 nísìn. Ẹ wá wọ àwọn àfa àgbàgbẹ́ ẹ bá kún fún ọlọ́fẹ̀ẹ́. Mo fẹ́rẹ̀ ní 100,000 nísìn báyìí, so yóò jẹ́ 30 plus
Ajé tó mọ bí.
30 plus.
Ajé tó mọ bí.
Ẹ bá ń pè fún ọ kó lọ wí jèrè.
تالله لو قنع
Bàbá sọ̀rọ̀
بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ dẹ́kun, dẹ́kun, dẹ́kun.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Bàbá Sàlátì ni wọ́n dé o. Wọ́n kò ní sí bàbá 32 kọ́ o, 33 àbí 100,000 náà ni, 100,000 náà ni.
Ajé tó mọ bí.
30 lèmi rà o. Ilé tí o bá ti sí bàbá mẹ́ ẹ lọ́kẹ́ kí ni mo fọlọ́ bẹ̀ ẹ bá ń pè fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Mo ra 30 rẹ̀ lọ wí jèrè.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ tí mo dálẹ̀ méje ó dùn mí kí mo dálẹ̀ bẹ́ẹ̀.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Àwọn kò ká. Ẹ bá dá gbóná ẹ jẹ́ dúpẹ́ jáde ní kẹ́tọ́ fún wa. Ẹ lọ kó sí wa kí ló dé kó sí wa. Ẹ lọ kó bí 1,000 ayé tẹ̀lé mi ní ẹsẹ̀.
ورأيت ذاك يسيرا.
Ajé tó mọ bí.
Ṣé ti mú yẹ́sà táàrí ni? Bàbá wa ẹ jẹ́ pé dání híyà gèrí. Ẹ fara ba sẹ́ẹ̀rí tí mo fẹ́ dálẹ̀. Ẹ ti kiri ẹ kálẹ̀ dà kálẹ̀ o. Mo kàn ní kiri yẹn ti ń kiri báyìí. Wọ́n ní wọ́n ń ta ni wọ́n náà. Wọ́n máa ta kiri lẹ́yọ̀ yóò bí táwa wà. Àárọ̀ ogun ẹ̀ tán ni.
لو وهبت ورأيت ذاك
Dání gèrí. Ẹ̀pẹ̀ ti ṣáájú nìyẹn. Ẹ káì. Òun wà sọ báyìí kílẹ̀ máa ń gbà náà. Mo fẹ́ kí wọ́n jòkó, ẹ dákun. Ẹ má jẹ́ pé mo dá nǹkan lẹ̀, ẹ má jẹ́ regret ẹ. Ẹ jòkó torí Ọlọ́run.
يسيرا.
Ẹ dákun sẹ́. Àjẹtùmọ̀ mi ta ní dá ilé àwọn òun ó mà lọlé o. Àníṣe ẹja yẹjú ẹ̀ bó ti yẹ. Sẹ́dẹ̀ kó wa dáníyà gèrí náàmù. Àwọn nígbà tẹ́mi ti ra 30. Àwọn náà ra 50. Àátò pín yẹn náà ni. Tọba lọ rí nǹkan àmúlọ ní tọba tíra ń dàda. Tọba ilé rí mú lọ ní ọtí sórí ire jẹ nù. Ẹ jẹ́ dálẹ̀. Oríire ò kárí tẹ́lẹ̀, kò ní kárí bò lọ wíjọ rẹ̀.
ورأيت ذاك يسيرا.
Ṣíṣe.
ووهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ̀kọ́ àkànnàbà kó pọ̀, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ikú bàbá fẹ́ dà kẹ́lẹ̀ sí lọ́pọlọ ẹ̀kọ́ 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 ẹ̀kọ́.
والله لا ترى البشير بموجتي.
Daniel Gèrí, èló ni 50 yẹn jẹ́? 150,000.
لو وهبت ورأيت ذاك يسيرا.
Bàbá bọ́ àná kó tíra yìí sí torí. Ẹ má bàa rí wọn.
لو
Ọ̀yá kíákíá kíákíá kẹsẹ̀.
ورأيت ذاك يسيرا.
Ọmọdé ọdẹ ọlọ́nà. Wọ́n náà gba tiẹ̀ fọkànbalẹ̀. Wọ́n náà gbé mọ́tò wá. Èló ni mọ́tò yìí? 1,000 one tàbí táwọn lè wà ní 20,000. Fọ́tò kan fẹ́ rà, bàbá la fẹ́ rà. Jakuba, wọ́n náà rà ní 20,000.
لو وهبت ورأيت ذاك يسيرا. لو وهبتها ورأيت ذاك يسيرا. لو وهبتها ورأيت ذاك يسيرا.
Jakuba, ọmọ tí wọ́n mọ́tò ní o. Níbo ló
ورأيت ذاك يسيرا.
Gómìnà ló bọ̀. Ṣòwò wọ́n sì jẹ́ kí ní ṣẹlẹ̀.
عما يصفون من صفة وأتانا الله جل جلاله
Bàbá nígbà.
سبحانك رب العزة عما يصفون بصفتي وأتانا الله جلاله. الله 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 جل جلاله. رب العزة عما يصفون بصفتي وأتانا الله جلاله.
Ẹsẹ̀ ti
جل
Jakuba ti
صلوا شفيع خير المخلوق محمد.
Àmín.
عما يصفون بصفتي وأتانا الله جلاله الله جل جلاله.
Bí ó ti báyìí.
كأنك رب العزة عما يصفون
150.
بصفتي وأتام
Ẹ bá tó dìde mọ́ náà.
شكرا لرب الأوابين صلوا شفيع جميعكم خير المخلوق محمد. سبحانك رب العزة عما يصفون بصفته وأتام الله جلاله. الله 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 جل جلاله. سبحانك رب العزة عما يصفون بصفتي أتام الله جلاله. الله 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 جل جلاله. سبحانك رب العزة عما يصفون بصفتي وأتام الله جلاله. الله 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 جل. سبحانك رب العزة عما يصفون بصفتي وأتام الله جلاله. الله الله جلاله. سبحانك رب العزة عما يصفون بصفتي وأتام الله جلاله. الله الله جل جلاله. أما يصفون بصفتي الله جل جلاله.
Ẹ̀dákẹ́jẹ́ jókòó, ẹ̀dákẹ́jẹ́ jókòó.
العزة عما يصفون بصفتي وأتام الله جلاله. الله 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 جل جلاله. أتام الله جلاله. الله الله الله
Ẹjọ́ sí méjì ẹ máa bọ̀.
Wọ́n súnmọ́ yìí.
Àsàlátù ala nabiyil karim.
Ẹ̀dákẹ́jẹ́ jókòó.
Ẹjọ́ ní Allahumma salli
Allahumma salli
ala sayyidina Muhammadin
ala sayyidina Báyìí pa àsáyè wọn torí Ọlọ́run ẹjọ́.
wa ala alihi
Ẹjẹ́ á rí gómìnà gbé.
wa ashabihi
Wàsálì.
Wasallim.
Ẹjẹ́ sọ ámì dáadáa.
Amina.
Ẹsẹ̀ ámì lẹ́ẹ̀kan sí i.
Amina.
Ẹjẹ́ sọ ámì lẹ́ẹ̀kan sí i.
Amina.
Ní báyìí,
Báyìí,
a ti gbá àlejò
a ti gba àlejò.
fún sahibul makan. Ẹ̀tọ́ bá ń ṣe lọ́wọ́ náà ló lọ bẹ̀.
Ẹjọ́ gbé síwájú, kò sẹ́jọ́ gbà á.
A gba àlejò gómìnà.
Gómìnà.
Ọlọ́lá jùlọ
Ọlọ́lá jùlọ.
ní gbogbo ilẹ̀ Kwara. Wọ́n ń bẹ lórí ìjòkó báyìí.
Lórí ìjòkó báyìí,
Ta ni ẹni náà?
tani ẹni náà?
Mọ́lá
Ọlọ́run.
Abdulrazak Abdulrahman.
Abdulrazak. Abdulrahman.
Kí wọ́n ṣe fàtíyà.
Ẹ tí ọlọ́pàá ti sanwó rẹ̀.
Olóore wa.
Olóore wa.
Ẹsẹ̀ bàbá jáná sílẹ̀. Ẹ mú gbé wa, ẹ mú gbé wa. Yóò di bàbá jáná sí lójú torí Ọlọ́run. Ẹjọ́ wọn ti rẹ́dìí láti máa lọ nìyẹn.
Ẹ̀fọ́ ìdí láti máa lọ nìyẹn.
Àmọ́ ẹ jẹ́ ṣàdúrà fún wọn.
Ẹ jẹ́ ká ṣe àdúrà fún wa.
Tí ẹ bá dé yà ìyà, ẹ jẹ́ wọn ṣiṣẹ́ fún ọ̀gá wọn ni wọ́n ṣe.
Ẹ jẹ́ ká ṣe tó ga wọn ní kí wọ́n ṣe.
Ẹ jẹ́ wọn yẹn ní bismillahir Rahmanir rahim.
Bismillahirrahmanirrahim.
Ẹ jẹ́ ìnáwó ẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ sọ bẹ́ẹ̀ sẹ́ jáde dáadáa.
Rahim.
Wọ́n mọ̀ lẹ́yìn kò ní
Allahumma salli
Allahumma salli
ala sayyidina Muhammadin
ala sayyidina Muhammadin
wa ala alihi
wa ala alihi
wa ashabihi
wa ashabihi wa sallim.
wa sallim. Àmín.
Àmín.
Bàbá Adáná ti sọ̀rọ̀ kan sí.
Wọ́n sọ̀rọ̀ kan nísìnyí.
Wọ́n ní olóore wa fẹ́ kẹ́kọ̀ọ́.
Wọ́n ní olóore wa.
Wàláì ṣèkóde ní.
Bẹ̀bẹ̀ àbúrò ní bọ́lá.
Tàláì ó di mélòó?
Ó di méjì.
Summa billahi.
Ó wá di mẹ́ta.
Dọ́tọ̀ àbọ̀ kúrò nínú ilé.
Tí wọ́n kú nínú lẹ́yìn.
Ìgbà tí ọ̀gá wa sọ̀rọ̀. Mo lọ sí pálásì ọlọ́fà.
Ẹ dákẹ́ náà.
Mo wá débi ọba dá. Bàbá wa ní bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni nísìn nísìn olóríire ni olóríire ni ó ti ṣètò, ó ṣètò ètò ni tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta, bàbá òṣèré mọ́nà.
Nísìnyí. Kò ṣeré mọ́nà.
Wọ́n ti wá ní nísìn ti ṣètò, wọ́n ní kọ́ máa gbé mi lọ nísìn nísìn, gbogbo tó fi tọ́jú wọn ti yanjú ẹ̀. Ẹ bá ń ṣàdúrà fún ẹ síbẹ̀. Ṣé tí èèyàn bá ṣe làwọn sọ o?
Làwọn sọ.
Pátápátá tó fi kú wọn àwò àmọ́ àṣọ òdodo.
Àmọ́ sọ òdodo.
Ní wọ́n ní ṣàdúrà. Ọ̀tọ̀ ní ti ìtọ́jú, ọ̀tọ̀ ní kú. Ẹ ti ṣe bẹ́ẹ̀ sí i. Ẹ ti gbìyànjú kí wọ́n yè.
Kí wọ́n yè.
Àsìkò ti tó ni.
Àsìkò ti tó ní.
Òtúbi tó ga jù láyé ní kí wọ́n gbé èèyàn lọ bí títọ́jú pọ̀ sí jù láyé. Wọ́n á ní bèrè sọ́wọ́n ikú mẹ́jọ.
Allahu Akbar.
Best hospital láyé, dókítà ń kú síbẹ̀.
Ó kú síbẹ̀.
Dókítà ti kú ibi tí ń ṣe sọ́júrì lọ́wọ́. Òun ní gbé báyàrá òkú tí ẹ gbé jáde.
Allahu Akbar.
Ẹ ti ṣe tí you do your best and leave the rest.
Ẹ ti ṣe tí. Allahu Akbar.
Tí o bá wá tọrọ nígbà tẹ́ ẹ̀ síbẹ̀, mo ti ṣe láàrin mi wà tọ́nà wà láì tọ́lá.
Nígbà tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀. Àtọ̀lọ́.
Àmọ́ àtún wá tún ṣe nísìn.
Àtúnṣe nísìnyí.
Kálukú wa etí ní yín bá wú ẹ lọ fi ya nǹkan mi.
Ọlọ́bíyá
Ẹ má gọ sábẹ́ ọ̀rọ̀ bàbá kẹ́ da ayé rú.
kẹta yẹ́rú.
Ẹ má gọ sábẹ́ ọ̀rọ̀ bàbá. Kò síbi èyí tí kú.
Ẹ má
Ìgbádùn wọn nínú máa ní ẹ tó jẹ baálé lẹ́gbẹ̀ẹ́ mi ò tí tó 60.
bẹ́ẹ̀ ni.
Bàbá sì gbádùn màkàmù wọn gbádùn kò tọ́lọ́ tó wọ́n sí.
Gbanu kò tọ́lọ́ ń tò wọ́n sí.
Wọ́n yìí sàbíkú kò 43 years. Kí èmi ṣe ayé wa nurse ọkùnrin ni wọ́n.
Ọkùnrin ni wọ́n.
Tó bá rí bẹ́ẹ̀ ẹja tẹ́wọ́ fún wa.
Ẹ jẹ́ á tẹ́wọ́ fún wa.
Bàbá Adáná sì ṣe bẹ́ẹ̀ kọ́ ni ṣé bẹ́ẹ̀ ni? Olóore wa bàbá sọ bẹ́ẹ̀, a sì gbọ́dọ̀ sọ tí bàbá sọ jáde bàbá ní jàmbá àwọn náà kú.
Olóore wa.
Èmi tí wọ́n ní àbá sọ̀rọ̀ fún mi tó ọba ìdá òtí mi, ó jẹ̀bi.
Kò sóńtọ̀ òun.
Torí pé ó lè má yẹ àmọ́ yí àtó yé. Ibi tí ìpè lára bàbá kódà operation ní débẹ̀. Bó ṣe rí mo sọ fún yín lónìí. Ẹ tẹ́wọ́ fún wa báyìí.
Ẹ jẹ́ ká tẹ́wọ́ fún wa báyìí.
Wọ́n tó hàn náà láàkè.
Wọ́n tó aná láàkè.
Bóyá tí o bá ti mọ iye oore, bọ́lá bá sọ̀kalẹ̀ bá sọ̀rọ̀ kò ní mọ iye ẹ̀.
Èyí ní máa yí rẹ̀.
Wọ́n sì sọ fún wa pé ẹsẹ̀ nǹkan ẹ̀ tí ó kú ó kú, ẹ̀ tí ò ní kú ò ní kú. Òsìkú tí ò ní sábàbí tí ò mọ lọ ló mọ lọ. Ẹja tí wọ́n fún ọ. Wọ́n tó hàn láàkè.
Láàkè.
Wọ́n lọ sí fáyọ̀ tí kárọ̀ kú kaba táàrù dà. Gbogbo àwọn àfa bàbá jáde sí wa bí gbogbo àwọn àfa wọn ní ká wá sẹ́yìn lẹ́ẹ̀méje kákéjáde ká yọ̀ǹda yín. Bùkátà dání bí atẹ́yìn máa fẹ́ kì í tán. Bẹ́ẹ̀ ṣe tó yóò ní tẹ́ tó fẹ́ kọ́ lọ́wọ́ ṣe tí ò tí ì ṣe. Wọ́n lábẹ́ tọ́jú bàbá. Àwọn ọmọ nǹkan méjì bàbá sọ fún àwọn àwọn jáde. Mùsùlùmí tọ́ bọ̀ àárín tí ó ti yẹ lọ. Àwọn sì ní ọ̀mà pé mo mọ̀ sí. Torí ó bí mi, àbẹ́ ẹ̀ bí mi ni. Hospital báyìí báyìí báyìí. Èmi ni living witness. Tí o bá yára yẹn tó sọ lónìí. Èmi mo wá fún ẹ ní àdírẹ́sì rẹ̀. Ẹni kí ló dé fún wọn? Tìbẹ̀ tí ó kú ní òkú bí tí mo lò tí mo fi yè ní tèmi nù. Ní gómìnà wa ní kí wọ́n bí mi. Kí àwọn wọ́n hospital yẹn àmọ́ àwọn ò mọ orúkọ ọbẹ̀ mọ́.
Mo kọ̀ bẹ̀ mọ́.
Èmi wá fún ẹ ládírẹ́sì wọ́n fi bá ṣe ń bí sọ̀rọ̀. Èmi lọ́ọ́ pé mọ̀ sí nípa rẹ̀. Tẹ́tí ń sọ jáde, n ò gbọ́dọ̀ sọ́jọ́ náà ni. Èmi tí wọ́n pè èmi ní ẹ pè wọ́n á ní kó fún ọ ládírẹ́sì ẹ wá kó ọ sọ̀rọ̀. Ìgbà tèmi dé, gómìnà wa kí mi ń bẹ̀. Wọ́n sì palẹ̀ láró. Gbogbo tí ó jọ ọrùn wọ̀ mí ní kiri alẹ́ kan náà. Lèmi fi wá sọ fún wọn tí ẹ má ẹ fi yẹn lẹ o, bẹ́ẹ̀ bá ti kú gbogbo nǹkan yòókù ẹ fi lẹ̀ fi sára kú o.
Ẹ̀bí sára kú.
Bẹ́ẹ̀ sọ tí ìyá rẹ̀ yóò kú o.
Yóò kú.
À á sì wá dùn ha ní èsì.
A sì wá dùn á nísìnyí.
Tí bàbá ní àtọ̀rọ̀ fún ìjọ náà tẹ̀ sí bẹ̀.
Bẹ́ẹ̀ sí níbẹ̀.
Àtọ̀ àtọ̀rọ̀ ẹ̀ lójú yín nísì. Dákun ké tí tọ́sí bá ti kọjá kọ́ sàdúrà sáwọn tó di àlọ́wọ́.
Ó di àlọ́wọ́.
Àmọ́ náà ní ká sàdúrà fún yín o. Òun náà lẹ́ tó tọ̀ wá.
Ń tọ̀ wá yìí.
Ẹ gbèsègbèsè ní ó yẹ kó máa kí mi ní kẹ ni mo ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹ ó yẹ kí wọ́n rọ́ wá lè fẹ́ tí wọ́n á tọ̀ àwa. Tọ́lọ́ dùn ní pé iṣẹ́ tí mo dáwọ́ lé yìí àmọ́ rí bí mo ṣe bẹ́ẹ̀. Tó dùn yìí jù bẹ́ẹ̀ náà ẹ ti ṣe tí fọ́lọ́ wọn bá bismillahir rahmanir rahim.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى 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 ولسوف يعطيك ربك فترضى. ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Wọ́n ti wá fẹ́ dìde àmọ́ nísìnyí kẹ́lẹ́ máa tẹ́ tó ṣàdúrà sí. Àwa ní inú ilé ẹ̀yà agbọ́dé ẹ̀mẹ́ yìí kọ́ bàbá àti tí ń jẹ́ bàbá tí a kù láyé báyìí ẹ pẹ̀lẹ́ ẹ kú rọ́jú wọ́n fún ọ ní ₦20 million. Bàbá dáná sí ọ̀sẹ̀ pẹ̀lú ìròyìn tí a mú náà àníkà ṣòfò ìgbà tó sì ní gbóná máa ìgbà tó ní gbóná máa bàbá kankan sóòtù lè kíláàsì. Subhana rabbika. Ẹjọ́ fi ọ̀nà lẹ̀ fún gómìnà wa kí wọ́n fi ríbi kọjá láàárọ̀ la pẹ̀lú ògo Ọlọ́run láago 10 àwọn àpàdé àwọn bàbá wa alájọ àgbà ní Mẹ́sìngbá láàárọ̀ la láago 10 àwọn bàbá wa alájọ àgbà ní Mẹ́sìngbá àwọn náà wà pàdé.
Sheikh Shafi Al-Imam Shu'aib. Tó bá di ní àfáàmẹ̀kúdí, àwọn ọmọ kọ̀ọ̀kan ṣe bàbá aláyé Sheikh Alhaji Al-Imam àwọn ló ṣe. Bàbá tí wọ́n ṣe yìí tán nírọ̀lẹ́ Nìkọ́bàtú Markaziyyin láago 4 á pàdé níbí pẹ̀lú ọgbà Ọlọ́run. Ẹ̀jẹ̀ dá fi wájú yìí lẹ̀ tí àjọ fẹ̀mí sí àní pín nísìnyí. Àní pín nísìnyí, ó ti jẹ́nu àlẹ́ pín tíra nísìnyí, àmọ́ tí wàá bí yìí. Aláṣàkà tó bá di lọ́la.